All right. So the house is burning and your wife is inside and your kids are inside as well. Who among them are you going to save?
House is burning. My children, my wives are inside. Who am I going to save? All right?
Yes.
My children, my wife. I will save everybody, of course. I will save everybody.
You have to choose one person. Either you save your wife or you save your children.
Either my wife or my children.
Yes.
Just one. Okay, I will save my wife first. You know why? Because since it's my wife that gave birth to them, the probability that she will give birth to another children is almost 90%. So I will save my wife as my beloved wife.
The house is burning, your husband is inside, your children are inside. You can only save either of them. Who are you going to save?
I don't understand the question. As in the house is burning.
Yes.
My boys are inside. My husband are inside.
Yes.
Who will I save?
Yes.
You mean out of my six boys? Maybe one of them or all of them?
All of them or your husband?
Against my Husband. Yeah. You want make I lie? I mean, I will save my boys. Oh. Do you know what you're talking about? My six boys and my husband. I know if I say you say I go save my husband, I don't lie. The honest is I go save my boys. Why will you ask me to save my husband against my boys? Six against one. Hope no reach that side. I will save my boys.
You be now. All right, thank you.
Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Tẹ́ bá wo fídíò yìí, bó ṣe rí gẹ́lẹ́ òun lẹ rí yẹn, bó ṣe rí gẹ́lẹ́ òun lẹ rí yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin wọn á máa fi ẹ̀mí wọn save ìgbé inú family wọn. Ọkùnrin ò ní kọ́kọ́, wọn ò kí ń sábà kọ́kọ́ mú ọmọ ní ìgbà míì, but obìnrin kọ́ tẹ̀ wá sọ pé bí ó mú ìyàwó fọmọ́lẹ̀, ṣé mọ̀ pé ẹ máa wò wípé ó yẹ kóbìnrin náà mọ́kọ. Ẹgbọ́n nǹkan tó sọ, ohun tó ń bá sọ fún yín pọ́kọ òun lòún fẹ́ mú, ó lóun tán yẹn ni. Ibi tí ọkùnrin ti níyì lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ obìnrin òun ni ìgbà tí wọn ò bá ti tán tí ìbímọ. The moment tọ́bọ̀ bá wọlé, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ò jámọ́ nǹkan kan mọ́. Ọkùnrin ò ní jámọ́ nǹkan kan lọ́wọ́ obìnrin. Bẹ́ẹ̀ náà, the same ọkùnrin náà la máa forí ṣíṣà kí the same obìnrin tí ò jámọ́ nǹkan kan lọ́wọ́ ẹ̀ kó lè wà òkè pẹ̀lú àwọn ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin nígbà míì, ìmí ò kí ń ra shirt ẹyọ kan láàárín ọdún 2. Àwọn nǹkan tó ti ní tẹ́lẹ̀ la máa wọ̀, á máa sáré ìyàwó, ọmọ, ìyàwó, ọmọ, nítorí pé ó fẹ́ please àwọn èèyàn kan lè sọ pé ó wà responsible. Mo ń sọ fún yín, mo ń mú kínní ìwà, mo fẹ́ kẹ́ ẹ jára yín ní brain ni pé bùkátà tí ọgbà Édẹ́nì gbé sí yín lọ́wọ́, tí kì í ṣe ọgbà Òṣogbo àbí ọgbà Ògbómọ̀ṣọ́, tí kì í ṣe Ìlọrin, fúnra yín ẹ máa yọra yín kúrò ní bùkátà yẹn, kẹ́ ẹ máa tọ́jú ara yín, nítorí pé life ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà kò favour yín. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, ibi tí wọ́n ti ń lè pààrọ̀ aṣọ, ibi tí àlè ló máa ń jẹ́ kọ́kùnrin míì mọ̀ pé òun ní dry skin. Ìyàwó ilé tó bá ṣáà ti ń tọ́jú ọmọ, tó ti ń tọ́jú ilé, kò kàn bóyá ọkọ òun ní dry skin, kó wò ó pé díẹ̀ ń bọ̀ kí tiẹ̀ lọ ra àdín nǹkan kan, moisturizer, kí ọkọ mi máa lò ó. Àlè ló máa ń notice nǹkan tó ti ṣẹlẹ̀ tí mo ti rí rí ni. Mo ti gbé ọkùnrin kan àtobìnrin kan together, tóbìnrin yẹn sọ wípé, "Ah, ó dẹ̀ ló níyàwó bí gbogbo ara ẹ̀ ṣe dry." Àlè ló máa ń notice nǹkan tó bàjẹ́ lára ọkọ nígbà míì. Òun ló fi dàbẹ́ ni pé nígbà tó bá ti ń notice bẹ́ẹ̀ yẹn, ọkọ yẹn á máa feel loved, á máa gbàgbé ilé. Àlè ló ń notice pé ara ọkọ dry. Àlè ló máa dídì lọ ra present, pé ló máa rántí birthday, ló máa ra birthday present. Bó tiẹ̀ jẹ́ pé àwọn náà ń ṣe pé kò lè love wọn ni, but gbogbo nǹkan tí àlè, ìfẹ́ tí àlè ń nà sí ọwọ́ ọkọ tí ìyàwó kò rí gbà lọ́wọ́ ìyàwó ilé, òun ló máa ń fà á lọ́pọ̀lọpọ̀ ìgbà tí ọkùnrin fi ń sá nílé. Ọkùnrin tí ara ẹ̀ dry, tí ò rí rí, tí ò mọ̀ para òun dry, tá a lè dẹ̀ pé báwo lára yín ṣe dry, tó dẹ̀ bọ́ sọ́jà, tó lọ ra cream, tó dẹ̀ ń bá fi pa each time tó bá ti rí. Ọkùnrin tó rí pé tó yẹ pé boxers ẹ̀ ó ti gbó, ó ti ṣá, tí ò rí, tá lè dẹ̀ bọ́ lọ sọ́jà, tó lọ rà, tó fi gift ẹ̀. Àbí tó ọkùnrin tí ò ra shirt láàrin ọdún 2, tó dẹ̀ pé wọ́n bá kọ́rọ́kọ́rọ́ tó ń fún àlè, àlè sì tó owó, ó sì ra shirt, ó wọ́n kò wọ́n, ó jẹ́ standard kò jẹ́ standard, àlè tí ẹ̀ rántí láti rà fóun. Ara àwọn nǹkan tó máa ń mú ọkùnrin relax níta nìyẹn. Àlè ló máa ń notice àwọn àbàwọ́n tó wà lára ọkùnrin tó níyàwó nílé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, torí pé nígbà tí ọmọ bá ti wọlé, àwọn ọ̀pọ̀lọpọ̀ ìyàwó yìí ò rí ẹ mọ́, àwọn ọmọ wọn ni wọ́n ń rí. Òun lè rí example yẹn lélẹ́yìí, ọmọ ẹ̀ ló máa save bó ṣe sọ yẹn. Ẹ gbàgbé pé skit, bó ṣe rí gangan nìyẹn, ọmọ ló máa save. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin yìí, wọn ò mọ bí ọkọ wọn ṣe ń sùn, wọn mọ̀ bó ṣe ń jí. Wọn ò tiẹ̀ notice pé kò pààrọ̀ aṣọ, wọn ò notice pé kò ra new things, wọn ò notice even tá lè bá ra nǹkan tó mú wọlé gan, wọn ò ní kọbi ara sí, torí pé wọn ò expect pé kò rà. But ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ẹ̀yin ìyàwó ilé, àwọn ẹrù, àwọn shirt tẹ́ ń rí ọkọ yín tó mú wọlé, àwọn nǹkan tuntun tẹ́ ń rọ́kọ yín tó mú wọlé, àlè ló fi ń gift wọn. Àlè ọkùnrin, ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí ọkùnrin bá ti wà overwhelmed pẹ̀lú bùkátà, ìyàwó, ọmọ ni wọ́n ń rántí lọ ra àfọkùnrin bí irú ṣe mọ̀ pé Vovi ń sìn àbí Vodi, ó ń láti ránṣọ káwọn èèyàn rí lára ẹ̀ láti fi showcase. But ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ò kí ń rántí lọ sọ́jà lọ raṣọ mọ́ lórí bùkátà tí ọgbà Édẹ́nì gbélé wọn lọ́wọ́, lórí bùkátà tí Bíbélì Jerusalem gbé lé wọn lọ́wọ́. Wọn ń rántí lọ raṣọ lọ́jà. Ara wọn, skin wọn máa dry. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n máa gbé ìṣirò tó máa gbé láti ná lé wọn lára wọn, wọn ò ní gbé lórí ìyàwó àti lórí ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìyàwó ilé, bẹ́ẹ̀ bá ti rí ọkọ yín tó ń mú ẹrù tuntun wọlé, àlè ló ń gift wọn. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, ẹ̀ jẹ́ kí wọ́n rójú ráyè lọ ra nǹkan mọ́, àlè ló ń gift wọn. Nígbà míì, tó bá kàn déédéé rí ara ọkọ ẹ̀ tó jọ̀lọ̀ wá, àlè ló ń sóúnjẹ gidi sí lẹ́nu, àlè ló ń fi cream pa á lára kára ẹ̀ lè dán, àlè ló ń jẹ́ kó pààrọ̀, àlè ló jẹ́ kó mọ̀ pé boxers ẹ̀ ti gbó nígbà míì, because bùkátà máa ti ba yí ọkùnrin ní ìjẹ́ tí ò tiẹ̀ ní rántí gbogbo yẹn. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn tó yẹ kó jẹ́ necessity, àwa máa kà sí luxury, àwa máa kà sí luxury. Ọkùnrin míì ti identity ó ti become a shadow of himself. Àlè ló ṣe máa ń jẹ́, ló máa ń jẹ́ kó mọ̀ pé ọkùnrin ṣì ní ẹ̀nà, ó sì dùn ún wò nígbà tí wọ́n bá tún wọn ṣe, tán ṣe wọ́n dáadáa. Tán, àlè ló máa introduce pé kọ́kọ́ máa lo lip gloss. Àlè ló máa sọ wípé ara yín ti dry jù, ẹ máa lo cream. Á tún ra cream fún. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìyàwó ilé, ẹ̀ fúnra nígbà tí ọkọ yín bá mú nǹkan wálé, ẹ̀ ní mọ̀. Ọkọ tí ò ra nǹkan kan láàrin ọdún 2, tó tẹ̀lé dé bẹ̀rẹ̀ sí ní mú nǹkan wálé, tó dẹ̀ ń pààrọ̀ aṣọ, àlè ló máa sọ fọ́kọ pé eléyìí ni kẹ́ wọ̀, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Ìyàwó ilé, tẹ́ ẹ bá ti bímọ báyìí, ọ̀pọ̀lọpọ̀ yín ò ràn ọkọ yín mọ́, ẹ ràn ọkọ yín mọ́, ọmọ ni. Typical example ń lè rí i báyìí. Wàláì, bó ṣe rí lobìnrin yẹn ṣe sọ. Ó dẹ̀ ní ṣe fẹ́ kó ń parọ́ ni. Oníṣẹ́ kò ń sọ fún yín pé òun fẹ́ save ọkọ, òun tó máa sọ fún yín pé òun save ọkọ òun fáwọn ọmọlẹ̀, ó ní irọ́ ló ń pa. Wàláì, ń tẹ́ ẹ wúlò fún lọ́dọ̀ ọkùnrin òun ni ọmọ. Wèrè kan tí ẹ sọ lórí platform mi wípé orúkọ tọmọ ń jẹ́ gan géènì. Wèrè tó sọ̀rọ̀ yẹn, tọkọ bá sọ pé kẹ́ lọ jẹ́ orúkọ bàbá yẹn, yìí náà lè máa sunkún káàkiri pé kò gbọmọ lọ́wọ́ yín. Ẹ̀yin rò bóyá orúkọ tọkọ ń jẹ́ géènì ni. Orúkọ pé orúkọ táwọn ọmọ yín ń jẹ́ géènì ní fọkọ, kò ń ṣe géènì ní fọkọ. Iyì yẹn, ọ̀ra ẹ̀yin lẹ́ni iyì yẹn, torí tẹ bá bímọ, tí bàbá bá sọ pé kó má jẹ orúkọ, ó bí pé bí ọmọ àlè, ó mì pé ẹ̀rìnrìn kùnrin. Iyì pé ọmọ ń jẹ́ orúkọ ọkùnrin, obìnrin ló ní iyì yẹn, kò ń ṣọkùnrin. Fún wèrè tó sọ̀rọ̀ yẹn, obìnrin ló ní iyì pé ọmọ ń jẹ́ orúkọ bàbá, kì í ṣe ọkùnrin. Ipe orin oréyàn gbọ́ ọmọ lọ́wọ́ ẹ̀, orin ọmọ ẹni tó fún ẹ lóyún ló mean Obìnrin ló ní iyì pé ọmọ ń jẹ́ orúkọ bàbá. The only thing tí ọkùnrin máa fi jèrè ni wípé orúkọ yẹn tí ò bàjẹ́ lọ́wọ́ olúgbọ́n tiẹ̀, kó má bàjẹ́ lọ́wọ́ Àrẹ̀sà ọmọ. Iyì tọkùnrin ń jẹ nínú ẹ̀ nìyẹn, pé má bà tó bá tiẹ̀ lè gbé orúkọ yẹn ga níbi tó dé, má bà á jẹ́. N tí ọkùnrin máa ń sálé nìyẹn. Bòyí pé ọmọ pẹ̀lú wèrè kan tó ní ẹ bá ti ń jẹ́ orúkọ bàbá, gain ni, kò ń ṣe gain o. Obìnrin ló ní pé ọmọ ń jẹ́ orúkọ bàbá, obìnrin ló ní iyì yẹn, kò ń ṣọkùnrin. Obìnrin ló ní, kò ń ṣọkùnrin. O ò bá máa jẹ orúkọ ẹ̀, orúkọ yẹn ti wà láyé kó tó bímọ. Bó o bá dẹ̀ tún jẹ́, á sì wà láyé. Tiẹ̀ ní pé kó má bàa jẹ́. Eré tí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin máa ń sá nìyẹn, pé má bà orúkọ tó ti wà ńlẹ̀ jẹ́. So n tẹ́ ẹ rí ẹ̀yin ọkùnrin, bó ṣe rí gẹ́lẹ́ ni àwọn ìyá yẹn, wọ́n á save ọmọ wọn bẹ́ẹ̀ bá ń kú lọ. Nítorí ẹ̀mí ní kẹ́ má wà responsible, but kọ́kọ́ tọ́jú ara ẹ̀ ná, kọ́kọ́ yóná kó o tó béèrè bóyá ebi ń pa ẹnìkan kan. Ìwọ kọ́kọ́ yóná, nítorí pé tíná bá jó ni wàláì tó jó ọmọ ẹni, 85% obìnrin, tara ẹni la máa kọ́kọ́ gbọ́, tara ọmọ, ọmọ náà máa mọ̀. So mi ì sọ pé kẹ́ má tọ́jú, but ẹ tọ́jú ara yín. Ẹ má fi ọgbà Édẹ́nì. Ọgbà Édẹ́nì kì í ṣe, kò ń ṣe àbá Ọọ̀ni of Ifẹ̀. Ọgbà Édẹ́nì kò ń ṣe àbá Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Ọgbà Édẹ́nì kì í ṣe ọgbà bàbá Ìlọrin, ọba Ìlọrin. Irọ́. Jerusalem ló wà, kì í ṣe, kò sí láfíríkà. Gbogbo àwọn òfin tẹ́ni wọ́n ṣe ń bẹ̀ yẹn, àwọn tó ń gbé ní Israel, tó ń gbé ní Jerusalem ni. Ẹ kọ́kọ́ tọ́jú ara yín ná, nítorí pé tó bá dá pawó, màmá á tọ́jú ọmọ. Ẹ bá máa kú lọ, màmá kan ò ní fi ẹ̀mí, kò ní fi àwọn ọmọ ẹ lẹ̀ wá gbọ́ tiyín. Ẹ ra shirt, ẹ pààrọ̀ irun, ẹ para dáadáa. Ẹ bá dẹ̀ bọ́bìnrin ò bá bí yín, bẹ bá rálè tó ń ṣe fún yín, ẹ máa kẹ kán lè máa sọ yín dèwe. Ẹ káàárọ̀.